إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adọ́pẹ́ fún ọba wa Allah subhanahu wa ta'ala, ọba tó dá wa ọmọ èdè ènìyàn nítorí ẹ̀sìn. Ìdí kan so tí ò pé méjì tó fi ṣẹ̀dá wa tó fi ní a máa ṣẹ́kù, òun náà ni àlámọ̀rí ẹ̀sìn. Ọba yìí ó dá wa tòun tẹ̀sìn, ó wá ní tá a bá wá wáyé, ẹ̀sìn yìí náà ni ká mójútó. Wọ́n á mójútó ẹ̀sìn ní gbogbo ohun tó ti já àlámọ̀rí ìjọsìn, ká máa sáré láti lè gba òdodo rẹ̀ látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun náà la fi máa rántí wípé Ànábì náà ni dígí wa tá a fi máa wo gbogbo ohun tá a fẹ́ máa wò nínú ẹ̀sìn. Ìkẹ́ Ọlọ́run, bùkún Ọlọ́run tí ò ní fìgbà kan dúró, Ọlọ́run mọ́sàbá wa sàlékún ìfànà Muhammad sallallahu alayhi wa sallam, àwọn aya rẹ̀, àwọn ọmọ rẹ̀, àwọn sàhábà ẹni yẹ ẹni àpọ́nlé, Ọlọ́run mọ́sàbá wa san wọ́n ní ẹ̀san olóore. Iléeṣẹ́ wa Sunna TV tí à ń bẹ̀ yìí, Ọlọ́run mọ́sàbá wa ṣàgbéga fún iléeṣẹ́ náà. Gbogbo àwọn ẹni ọlá ẹni ìbùkún tí wọ́n ń da owó wọn síbẹ̀ tí ẹ fi ń wò wá, Ọlọ́run lè bọ́lá wọn jẹ́. Gbogbo àwọn olùmọ̀ tí wọ́n wá sáyè yìí tí wọ́n ń ná nínú tí Ọlọ́run bá bù fún wọn ní mímọ̀, Ọlọ́run lè jẹ́ kí ìmọ̀ wọn kó jọba. Bákan náà gbogbo àwọn olóye, àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n bá wa gbé sọ́tún, tí wọ́n bá wa gbé sósì, tẹ́ fi ń rí wa wò ńlé, Ọlọ́run bá tí ó nẹ̀san lọ́dọ̀, Ọlọ́run bá ó bá wa san gbogbo wọn ní ẹ̀san olóore. Ẹ̀yin ọmọ ìyá wa nílé, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé àti lágbà, èyí tí a jọ fẹ́ gbéyẹ̀wò ní dédé àkíkò tá a wà yìí, ọ̀hún náà ni inú tó ṣe ká ní pé ó ṣe kókó tí a bá ti gbọ́wọ́ ìsọlọ́hun lọ́kan tó ṣe ká ní pé ojoojúmọ́ náà ni àwọn gbọ́dọ̀ máa lọbẹ̀ lọ́dọ̀ àwa mùsùlùmí. Lẹ́yìn náà èyí tó tẹ̀lé òun náà ni ọ̀rọ̀ ìrun. Ìrun wa ṣe kókó, ìrun wa wúlò, ní ó wúlò fáwa náà tó ṣe ká ní pé àwa náà là ń kí. Ìrun wa ní ó wúlò fún wa nígbà tó bá ṣe ká ní pé kò lè sí nǹkan kan mọ́ tọ́mọ èdè ènìyàn tó lè jẹ́ sábàbí oore fún tó kọjá àwọn ohun tá a gbé ṣe láyé. Àwọn ìbáàdà wa tá a bá ṣe ọ̀tọ̀lọ̀rọ̀ ọ̀hún bẹ̀. Òun ló fà á ní Sunna TV Yorùbá wọ́n fẹ́ fi mú wá fún wa ní dédé àkíkò tá a wà yìí. Hadith rajuli al-musii salati.
Sàhábí tó ṣe ká ní pé Ọlọ́run lò ó lẹ́yìn tó ṣe ká ní pé àtàrà rẹ̀ Ànábì sallallahu alayhi wa sallam ó tún mọ àwọn àlàyé mi tó ṣe fún wa níbi àlámàrí irun. Tó ń gbé sàhábí tá à ń sọ yìí, sàhábí yìí ó ṣẹlẹ̀ wípé ìrun tó ń kí ìrun náà kò dáa tó wájú Ànábì. Ó kí, ṣùgbọ́n àwọn náà àbùjẹkù ń bẹ ń bẹ, tèmi náà àbùjẹkù ń bẹ ń bẹ, tiwọn náà àbùjẹkù ń bẹ ń bẹ. Ẹni ó pé tí ẹ̀dí kò sí fún òun náà lọ́lọ́run ọba wa àti pípé tó fi sáwọn òjíṣẹ́ rẹ̀ tí wọ́n ní káwá ṣe kíni káwá tán ayé ṣe. Ǹjẹ́ sàhábì yìí tí hadith ẹ gbalẹ̀ tá a mọ̀ pé ní hadith musi ìsàlà, hadith tí ń sọ̀rọ̀ nípa ẹni tó ṣìhun kí níwájú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Hadith yìí a fi sọwọ́ sílé sọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan wa káwa náà káwọ́ ohun tó ṣẹlẹ̀ láyìn sàhábì yìí pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, káwa náà káwa mú ọ̀kan sí méjì inú ẹ̀kọ́ káwa náà ká fi kún tiwa náà nú gbèsè ayé wa. Lẹ́yìn náà, ewu wa khuturatil akhta fi salah, àwọn ewu tí ń bẹ níbi àwọn àṣìṣe tó gbalẹ̀ lọ́dọ̀ wa. Àṣìṣe wa pọ̀ níbi ọ̀rọ̀ ìrun wa, à ń ṣìṣe gan níbi ọ̀rọ̀ ìrun wa. Ewu sì ń bẹ níbi kí a máa ṣìṣe lérí ìrun. Ìrun tó ṣe ká ní pé òun náà ni wọ́n kọ́ fẹ́ tó nínú gbogbo ohun tá à ń dì kalẹ̀ nínú ọ̀rọ̀ ohun ẹwà kìyàmà tá ń dì, ìrun náà ni wọ́n fẹ́ gbé yẹ̀wò lọ́hùn lákọ̀ọ́kọ́. Ìrun náà sáàṣìṣe ló yẹ ká fi máa bẹ̀rẹ̀, àṣìṣe ni ó yẹ ká fi ṣe, sáàṣìṣe ló yẹ ká fi parí rẹ̀. Jẹ́ àmú díẹ̀ wá níbi àwọn àṣìṣe àtàwọn ewu tí ń bẹ níbi àwọn àṣìṣe yìí fún wa bí àkíkò wa tó bá gbà wá. Ibi a ti gbé lọ òun náà ni hadisi musi ìsàlà, sàhábí tó ṣe ká ní pé ohun tó ṣẹlẹ̀ láyé òun pẹ̀lú ànábì ó di ohun tó ṣe ká ní pé èmi yẹn ó yẹ ká fi kọ́ ẹ̀kọ́ káwa náà ká mọ̀ wọn oríire tí ń bẹ níbi àṣìṣe. Bí yẹn bá ṣìṣe, àì fi àṣìṣe fi yọ̀yàn. Lágbájá ṣìṣe, Ọlọ́run náà gẹ́gẹ́ mọ̀ ń pẹ́ àṣìṣe. Ibi àṣìṣe bá wá wá, aláṣìṣe kó tún ara ẹ̀ ṣe ni. Ọba wa Allah ó ní Rabbana la tu'akhizna in nasina aw akhtana. Ọlọ́run má fìyà jẹ wá tó bá jẹ́ ìgbàgbé ló bá wa ní kàbá àṣìṣe ló bá wa. Ṣùgbọ́n jọ́ tá a bá ti wá rẹ́ni táwa ló gbodó, tá a bá ti rẹ́ni pè wá sákìyèsí pé bẹ́ẹ̀ sì ń ṣe yìí bẹ́ẹ̀ kọ́ ló yẹ kẹ́ ẹ ṣe o, àṣìṣe lẹ fi ń ṣe o, ó sì yẹ káwa náà ká kúrò nílé àṣìṣe, ká bọ́ lè máa ṣe, ká lè ní àlàáfíà níbi àlámọ̀rí kíni, àlámọ̀rí ẹ̀sìn wa. Hadith yìí tá a fẹ́ sọ yìí ń bẹ lọ́dọ̀ Imam wa Bukhari, bákan náà Imam wa Muslim, hadith yìí ń bẹ lọ́wọ́ rẹ̀. Fa fi sahihayn an Abi Hurairah radiyallahu anhu wa an as-sahabati ajma'in. Látọ̀dọ̀ bàbá wa táàmà ní Abdurrahman ọmọ Sakhar tó gba hadith yìí wá fún wa látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní òjíṣẹ́ Ọlọ́run ọba dakhala al-masjida fadakhala rajulun fasal. Ó ní ànábì ti wà mọ́sálásí, ànábì ti wọ mọ́sálásí, ó ṣe sáà náà lárákùnrin yìí bá dé. Arákùnrin tí à ń sọ pé òun ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí ń jọ́ náà. Nígbà arákùnrin yìí wọ mọ́sálásí, ànábì ń bẹ mọ́sálásí ń jọ́ náà, fasalla, arákùnrin yìí wá kírun. Pé ìhun tí ń kí ní ọjọ́ yìí, ó ń kírun náà lójú ànábì sallallahu alayhi wa sallam. Ànábì rí bó ṣe ń kírun ẹ̀ ní ìjọ́ yìí. Nígbà tí arákùnrin yìí tó kírun ẹ̀ bùṣe, summa jaa fasallama ala nabi, wọ́n wá sọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run, ó wá sálámà sí òjíṣẹ́ Ọlọ́run. Nígbà tó rí ànábì ní ìjókòó, lẹ́yìn ìgbà ó kírun ẹ̀ bùṣe, ó padà sọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam, ó sálámà sí ànábì. Faradda ànábì sallallahu alayhi wa sallam salam, ànábì náà wá dá lóhùn sálámà padà. Gẹ́gẹ́ báwa náà ṣe mọ̀ pé ká dá sálámà padà ọ̀ranyàn nínú kíni, nínú ẹ̀sìn wa. Faqal, lẹ́yìn ìgbà tí ànábì dá sálámà padà, ànábì wa ń sọ fún wípé irjìn bọ́dà wa tẹ́ kírun tẹ́ lọ, ẹ padà sẹ́yìn o, fasalli kẹ́ ẹ lọ túhun tẹ́ kí kẹ́ ẹ lọ túhun kí o, Fa innaka lam tusalli. Èyí tẹ́ ẹ kí tẹ́lẹ̀ kìí ṣe ń o, ẹ padà ẹ lọ tún wò kí. Ẹ̀kọ́ tá a kọ́kọ́ fẹ́ kọ́ ń bẹ̀ ni wípé ẹ wà Nabi sallallahu alayhi wa sallam, arákùnrin náà sì ṣe, ànábì sì máa ń pọ́ sì ṣe, ànábì fi ilẹ̀ ó wá sọ́dọ̀ rẹ̀, ó sálámà sànábì, ànábì dá sálámà padà kó tó ṣẹ̀ṣẹ̀ wá kọ ní ohun tó fẹ́ sọ fún. Káwọn náà ká mú dání. Ìyẹn ò tí ì ṣe nǹkan, kò lè tí ì súnmọ́, ó ti ń kó wàhálà. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ànábì fi ilẹ̀ ó ṣe bùṣe, ó wá sọ́dọ̀ ànábì, ànábì wá sọ pé ká padà kó lọ kírun torí èyí tó kí tẹ́lẹ̀ kì í ṣe ìhun lọ́dọ̀ Ọlọ́run o. Èyí ní í ṣe ìhun tí mùsùlùmí máa ń kí tí Ọlọ́run máa ń ṣe kí ni tọ́lọ́run máa ń gbà. Fàrọ́jà ar-rajul, arákùnrin náà bá nàbí ṣe ní kó padà, arákùnrin náà sì padà lódodo, ó padà níjọ́ náà torí ànábì ní kó padà, ó sì tẹ̀lé ànábì sallallahu alaihi wasallam. Kí ló dé táwọn ọ̀fẹ́ tẹ̀lé ànábì lé ní? Ìyẹn ló sì ṣe èyí lànábì ní ó padà lẹ́sẹ̀kẹsẹ̀, kò gbẹ́nu, ó sì padà lẹ́ẹ̀kan náà. Fàrọ́jà ohun ànábì ní kó lọ ṣe, ànábì ní kó lọ tún wọn kí, fasalla, ó sì lọ tún wọn kí kama kana sall. Ṣùgbọ́n o nígbà tó wá fẹ́ tún kí o, bó ṣe kí lákọ̀ọ́kọ́ òun náà ló tún kí. Salla kama salla, bó ṣe kí tàkọ́kọ́ òun, èyí tí ànábì ní ó lọ tún kí òun, bẹ́ẹ̀ náà ló tún kí èkejì tó kí. Summa jaa fasallama ala nabi, ó tún padà wá, kò fọgbọ́n sí wípé ẹ jẹ́ kí n pọ̀nà lẹ́kùn tọ̀hún kí máa lọ, ó tún lè ní nǹkan míì tó tún sọ nísìnyí. Ó tún padà sọ́dọ̀ ànábì again, ó tún padà sọ́dọ̀ ànábì, fasallama ala nabi, ó tún padà sálámà sí ànábì. Faqala rasulullahi sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run ọba òun náà sọ fún wa alaykumus salam, ànábì náà pa tó sálámà sí, ó dá sálámà padà sí arákùnrin yìí. Summa qala, lẹ́yìn ìgbà tí ànábì wá dá sálámà padà sí, ànábì tó sọ fún pé irji, bọ̀dá mi, ọmọ ìyá mi, ẹ padà sẹ́yìn o, fasalli, kẹ́ ẹ lọ kírun, fa innaka lam tusalli, torí ẹ̀ tí kírun o, la ilaha illallah, ẹ̀ tí kí o, ẹ tún padà sẹ́yìn, ẹ lọ kírun. Ẹ̀pẹ́ lẹ́mẹ̀ẹ́ta ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, ànábì ní kó lọ kírun, arákùnrin kírun lẹ́mẹ̀ẹ́ta. Lẹ́yìn ìgbà tí arákùnrin kí ẹ̀kẹ́ẹ̀ta bù ṣe, faqal, ọwọ́ sọ fún ànábì sallallahu alaihi wasallam, walladhi ba'athaka bil haqq, mo fi ọba Allah, ọba Ọlọ́run ọba wa tó gbé ẹ dìde ní òdodo, mo fi búra fún ẹ, ma uhsinu ghayra, tó bá jẹ́ ká ní kó bá tún retí kí tún kí jù báyìí lọ, ìmọ̀ kí má o. Ó sọ lẹ́ńdà, ó sọ fún ànábì pé gbogbo ohun tá a mọ̀, gbogbo owó tá a ní náà láti ná yìí o, kò kún nǹkan kan mọ́. Gbogbo ohun tí ìhun tó gbé wá náà, èyí táwa mọ̀ ń ṣe òun náà láti kí yìí, a tún lè kí jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ohun tí mo ní lọ́wọ́ ìhun dé bí mo ṣe ń kí náà ni mo kí yìí fún àwọn òjíṣẹ́ Ọlọ́run, mo ṣe máa ń kí náà mo ti kí yìí wájú ẹ̀ yìí o. Ma uhsinu ghayra, ìní nǹkan mi tí mo fẹ́ fi kún, ìní nǹkan mi tí mo fẹ́ tún ṣe ń bẹ̀, bí mo ṣe máa sí bẹ́ẹ̀ ni mo ṣe ṣe yìí o. Ohun àkọ́kọ́ nìyẹn. Ojú ara rẹ̀ ó sọ fara ànábì lẹ́ẹ̀kan náà pé ibi tí mo dé ni mo dé, ọgbọ́n ò sínú ẹ̀sìn, òun ò bá mọ̀ sí jẹ́ káwọn èèyàn mọ̀ pé òun máa ṣe. Ọkọ ẹ tó fẹ́ sílé ń bi ẹ báwọn pé báwo kí ló máa ń sọ níbi àyè báyìí lérí ìrun, ó ní ẹ jẹ́ ẹ̀yin lẹ́yà kọ́ mi ní ìrun ni. Ọkọ mi náà òun náà ò mọ̀ ṣe, ìyàwó ní ń bi pé Alájì kí lè máa báwo lè máa ń ṣe àyè báyìí lérí ìrun ni, àkílà ń wíla wọ́n ló fẹ́ mi ní kàbí mo fẹ́. Sàhábì yóò ṣe bẹ́ẹ̀ fún ànábì, ó jẹ́wọ́ ara rẹ̀. Àìsàn tí bá ń ṣe èèyàn máa ń jẹ́wọ́ ẹ̀ ní máa ń wógùn fún yàn. Ó ní àà wò yí ọlọ́mọ yìí máa ń ṣe jù báyìí lọ o. Ó wá fi nǹkan àmì fi kún wá ní fa'allimni, òjíṣẹ́ Ọlọ́run ẹ kọ́ mi. Ó gbé ara ẹ̀ kalẹ̀ fún ànábì ìjọ náà, kò sọ kò jẹ́wọ́ ń pọ̀ wọ́n má ṣe nìkan kó tó máa lọ. Ó ní fa'allimni, wọn òjíṣẹ́ Ọlọ́run kọ́ mi bá ṣe máa ń kí òun náà. Ohun tó wọ̀ náà tó ò bá mọ̀, Tó bá fi hàn yẹn pé wọn ò mọ̀, tó gbà yìí lọ́dọ̀ wọn pé kákọ́ òun kán ṣàlàyé ẹ̀ fún wọn. Ó sọ fún ànábì pé kí ànábì kó kọ́ òun. Faqala sallallahu alayhi wa sallam, ní ìjọ náà ànábì ní bẹ́ẹ̀ ni kò dọ̀lá mọ́ tó ti sọ pé ká kọ́ ẹ̀ yìí, bẹ́ẹ̀ náà lásìkò ẹ̀ léni. Ìwọ náà ó mà bá ṣe ń kí wọn ó mà kí léni. Ìwọ náà tó mà kí, ẹni tó súnmọ́ ẹni tó lè kọ́ ẹ lọ́mọ ẹni, lẹ́gbẹ̀ẹ́ ẹni, lábúwọ̀ ẹni, lọ́kọ ẹni, ní ayé ẹni tó lè kọ́ ẹ, wọn náà gbà fún jẹ́ kọ́ ẹ ní ìhun kíkì. Torí ìhun yìí kì í ṣe pé àjogún ẹ̀, ìyẹn jogún òun, tó bá jogún òun tí ò dá lọ́dọ̀ ìyẹn ńkọ́. Sọ̀hábà ànábì sọ fún sọ̀hábà ń pé sallu kama ra'aytumuni usalli, ẹ kí gẹ́gẹ́ bí ànábì ń kọ́ wọn ni, ó kọ́ wọn bá ń ṣe kí wọn ni. Ìyẹn máa ń gba ìhun kíkí ni wọn náà kọ́ ni tó bá máa kí. Ànábì wa sọ fún sọ̀hábì yìí níjọ́ náà, sọ̀hábì tó sì ń kí níwájú ànábì, ànábì ní idha qumta ila salah, tó bá ti dìde dúró pé o fẹ́ lọ kírun o, táyé bá ti yá, tákìkò bá ti tó tó fẹ́ kírun fún Ọlọ́run, fakabbir, òun àkọ́kọ́ tó bá ti fẹ́ wọnú òun, Allahu akbar, òun náà ni ó fi wọnú ìrun rẹ̀. Tó bá ti wá ṣe takbir yìí, lẹ́yìn ẹ̀ gbogbo ohun tí wọ́n máa ń ṣe tó ti ṣe, summa qra ma tayassar ma'aka min al-Qur'an, lẹ́yìn náà ó wà kan ohun tó rọ̀ ẹ́ lóhun ní Qur'an. Ìtumọ̀ pé ó súnmọ́ pé sọ̀hábì yìí inú àwọn àṣìṣe tó ṣìṣe, àṣìṣe bá tí ò sí mẹ́yìn náà, ànábì ti jẹ́ kó yé, òun náà sì ti gbọ́n pé Fatiha làkọ́kọ́. Lẹ́yìn ìgbà tó bá ka Fatiha bùṣe, ohun tó bá tẹ̀lé tó bá mọ̀ nínú gbogbo ohun tó ń bẹnu Kùránì Ọlọ́run látòkè délẹ̀ kó kà lẹ́yìn Suratul Fatiha. Ànábì wa ní tó bá ti ka ohun tó bá kà tán, summa rka, ànábì wa ní kó lọ rùkú. Àmọ́ rùkú tó fẹ́ ṣe o, má ṣe rùkú àwọn àyàn kan, rùkú wọn ẹ̀yìn náà ò lè lọ mọ́, wọn náà mọ́sà fún wọn lálàáfíà. Rùkú náà kò ṣeé ṣe mọ́. Ẹlòmíì àlàáfíà sì wà, kò fẹ́ ṣe rùkú dáadáa. Ànábì ní káàkùnrin yẹn kó ṣe rùkú ńjọ́ náà hatta tatma'inna raki'an, títí òun náà fúnra rẹ̀ ó fi mọ̀ pé ah, òun ṣe rùkú yìí dáadáa. Warka'u ma'a raki'in, kó o sì tẹ̀. Ọlọ́run pàṣẹ fún Ànábì kó o sì tẹ̀ pọ̀ lọ́wọ́n tí wọ́n ń tẹ̀, títẹ̀ tí wọ́n ń tẹ̀ fún Ọlọ́run ọba yẹn, bẹ́ẹ̀ náà ìwú ẹ̀ náà ni kí wọ́n náà sọ, kó màmá ṣe máa ń tẹ̀gbà kó tẹ̀ gẹ́gẹ́ bí tí Ànábì ṣe parẹ́, bó ṣe kọ́ sàhábì yìí ní ẹ̀kọ́ yìí ní ìjọ yìí. Ànábì tó bá ti wá ṣe rùkú tó ń yẹjú rùkú dáadáa, summa irfa, kó wá dìde kó ní rùkú yẹn, hatta ta'tadila qa'iman, títí ó fi dúró déédéé, ó dúró wà dọ́gbadọ́gba, ó lè gba rùkú fi bọ́ sí sujud, ó kó ní rùkú yẹn, ó padà dìde dúró hatta ta'tadil, títí gbogbo ara ẹ̀ gbogbo ẹ̀ tó lọ rùkú tẹ́lẹ̀ lóka kó bọ́ sípò ẹ̀ padà, ó dúró déédéé padà dáadáa. Lẹ́yìn náà tó bá ti wá yanjú dúró yẹn padà, tó padà sí dúró dáadáa, Ànábì wa ń sọ fún arákùnrin náà jọ náà, summa sujud, lẹ́yìn náà ló ṣẹ̀ṣẹ̀ wá kan ìforíkalẹ̀ fọlọ́hun, ó wà lọ sujud. Àmọ́ sujud ẹ tó fẹ́ ṣe o, má ṣe sujud àwọn adìyẹ. Usjud hatta tatma'inna sajidan, ṣe sujud yìí báyìí kí wọn náà kó sì ń gbé ah wallah mo gbìyànjú mo ṣe sujud yìí báyìí, èmi náà ah tó máa ń pè yẹn forí kalẹ̀, ah mo forí kalẹ̀ dáadáa. Tó bá wá yanjú sujud, Ànábì tó bá ṣe sujud dáadáa tán, summa irfa, kó tún dìde kó ní sujud tó wà, hatta tatma'inna jalisan, kó tó wá ní pé òun jókòó dáadáa. Tó bá ṣe sùjúdù àkọ́kọ́, ó jókòó ni wọ́n sọ. Ànábì ní kó jókòó, bẹ́ẹ̀ Ànábì sọ bá fáwọn náà kó jókòó títí òun náà fi ń gbé òun jókòó. Pé àárín sùjúdù méjèèjì ìjókòó ń bẹ ń bẹ, Ànábì jẹ́ kí arákùnrin náà yé, má ṣe sùjúdù léra wọn, jókòó. Tó bá ṣe tàkọ́kọ́ kó tó ṣẹ̀ṣẹ̀ wá ṣe kí ni lọ sùjúdù elékejì yẹn, pé títí ó fi ń pò jókòó dáadáa. Summa fa'al zalika fi salatika kulliha, bó sì mo ṣe kọ́ èyí o, bẹ́ẹ̀ náà ni kó o ṣe lórí gbogbo àwọn rákà tó kù tó fẹ́ ṣe. Ìgbìngbà tánàbí kọ ní rákà àkọ́kọ́ dáadáa gbó o ti yanjú rákà àkọ́kọ́ bá a ṣe ṣe báwọn, òun náà ló fi kí rákà lẹ́kejì tó bá jẹ́ méjì ló fẹ́ kí, tó bá sì jẹ́ oní mẹ́ta ni, tó bá jẹ́ oní mẹ́rin, ọyọ̀ kan tó mọ kó ẹ̀yìn náà, òun náà ló máa wá bá lọ ló fi máa yanjú àwọn àkan tó kù lórí irun. Ànábì sallallahu alaihi wasallam ó ráyè láti kọ́ àwọn sàhábà lẹ́sìn. Àwọn sàhábà gangan sì ráyè fún ànábì nígbà tá ànábì sọ pé bàbá ẹ̀ mọ́ o, òun náà gbéra rẹ̀ kalẹ̀ fún ànábì. Bí kíní òun ò bá wá tóbi, ànábì ò lè jókòó kó máa wò lákọ̀ọ́kọ́ títí ó kí kò kí dáadáa. Ànábì ò yí padà, ànábì ò yí padà, ànábì tún wà ń jókòó, ó tún kékejì kò kí dáadáa, ànábì ní kó lọ kí, ó tún kí ẹ̀kẹta kò kí dáadáa, ànábì jókòó. Ànábì ò sọ pé tó eléyìí kó ṣe ara rẹ̀ bó ṣe fẹ́ ṣe ara rẹ̀, ànábì ráyè fún torí ohun tó ń ṣe ni ohun tó tóbi, rukunun min arkani dinil Islam, erigun ńlá ni tó tóbi nínú àwọn erigun kíni, erigun Islam tí yóò gbọ́dọ̀ fi ṣeré. Ẹni tó wá ń ṣe nǹkan ṣe, ó gbà pé òun sì ṣe, òun náà rán fún ara ẹ̀, ó gbé ara ẹ̀ kalẹ̀ pé ó bá ti yàtá ustaz, imam, ó bá ti yàtá àwọn àlàyé tẹ̀ ṣe ẹ̀ mọ̀ mú wá, àwọn àlàyé ẹ̀ mọ̀ mú wá fún mi. Mo ní ẹ̀wù kan tí mo fẹ́ gbà níbì kan, mo níbì kan tí mo ń lọ. Àsọ̀hábẹ̀ yìí ò sọ bí ẹ̀fà nàbí ìgbà tó yín gbọ́ ọ̀rọ̀ yín wọ́n ní, ó dúró gbà dání, ó mú dání, ó ní ká nàbí kọ́hun. Ẹ jẹ́ kí gbogbo wa ká jẹ́wọ́ wa o, kémi náà kí jẹ́wọ́ bí tí n bá kù sí. Ẹni tọ́lọ́run bá fi yé jù mí lọ kó lè fún mi lálàyé. Ọlọ́run ọba lọ́ba olùmọ̀, òun náà lọ́ba tó pé. Jẹ́ mùsùlùmí níbi ọ̀rọ̀ ìrun. Ẹ̀wọ̀n sọ̀hábì yìí nísìnyí, òun ló sì ń kúnjọ́ náà o. Ó di ohun táwa náà ta di ohun tó ṣe ká nípa àwa náà fi mọ̀ tó tiwa ṣe. Ohun tó o bá sì ṣe ọlá ní jẹ́ ńgbà mí o. Torí ọ̀gọ̀rọ̀ wọn èèyàn wọn padà lo àṣìṣe tòwọ́ tó ṣe é. Ṣé ẹ̀rọ fi jáde ńbẹ̀ tẹ́kọ̀ọ́ fi jáde yẹn, òwò ló mọ̀ wá jẹ́ sábàbí kíni ẹ̀kọ́ ìtí ànábì sallallahu alaihi wasallam tó gbé wá fún wa. Ìjọba ànábì ṣe kọ́ sàhábì ilẹ̀kọ́ ìjọ náà nìyẹn, tóun náà fi dẹni tó wọkọ̀ ayọ̀, tóun náà fi fìhun jóná mọ́, tóun náà fi ní ìfọyàbalẹ̀ lérí kíni lórí ọ̀rọ̀ ìrun. Kódà tá a bá wo ohun tá ànábì kọ́ ìjọ náà gan léyìí tó pọ̀, at-tamanina fi salah, kí kárí ẹni tí ń kírun lẹ́ni tí ń farabalẹ̀. Ìfarabalẹ̀ gbọ́ ń bọ́lọ̀ wà lérí ìrun wa, torí ohun tá a fẹ́ gbé fọ́lọ́run ọba ni. Lẹ́yìn hadithi yìí, a rí pé àṣìṣe lànàbí rí lára ọkùnrin náà ló fi wá pè sákèsí ló fi kọ́ lẹ́kọ̀ọ́. Àwọn àṣìṣe míì wá wà lọ́dọ̀ tiwa náà lé ní àwa náà ń ṣìṣe, gbogbo wa náà lájọ ń ṣìṣe. Àwọn àṣìṣe tó wà lára tiwa náà ká mọ̀ pé ewu ni, ewu ń bẹ fẹ́ni tí ń sì ń kí. Àwọn àṣìṣe yẹn wá póríṣiríṣi. Àwọn àṣìṣe míì ń bẹ bí yóò bá túnṣe kò sí ìhùn bẹ́ẹ̀ o. Àwọn àṣìṣe míì ń bẹ sùjúdù sáwí Ọlọ́run gbé wá fún ànábì ń gbé kó lè já àánú fún wa láti lè túnṣe. Àwọn míì ń bẹ sùjúdù sáwí ò rán àtúnṣe ni bá ànábì ṣe ní káàkùnrin náà kó túnṣe. Àwọn àṣìṣe míì sì ń bẹ sùjúdù sáwí ó gbé jẹ́ ewu wà ń bẹ ni, bí wo bá sí ń bẹ ànábì ò ní ní kó ṣe kí ni kó túnṣe, kó ń bàjẹ́ pé ń fi òun fi jóná, ń jí lásùbà kò rí kí, ń lọ mọ́sálásí láyìlá kò rí kí, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kó ń bàjẹ́ bẹ́ẹ̀. Àwọn àṣìṣe káàtì mọ̀ pé ewu ni, ewu ń bẹ lọ́hùn ẹni tó ṣe ká ní pé ń fi òun ń kí kò kí kò mọ̀ òun kí. Ẹni tí ò kọ́ òun bá ṣe kí ewu ń bẹ lórí ẹ̀ o. Àwọn ewu yìí lè wá yàtọ̀ síra wa. Ẹ̀rí ẹni tí ń kí gangan Ọlọ́run ní fawailul lil musallin alladhina hum an salatihim sahun. Ẹlòmíì ń gbàgbé ara rẹ̀ lérí irun, ó wà lérí irun báyìí ó tó wà ń tọpa, ó wà lérí irun, ó tó wà lọ́jà, ó wà lérí irun, owó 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 owó, àwọn yóò gbowó mi lọ, mọ́mù sálámà, mọ́mù yìí kó sálámà kéwù yìí pọ̀, àwọn yóò gbowó mi lọ. Àwọn àṣìṣe wa pọ̀. Irun yìí báyìí bí àwọn bá ti lọ mọ́sí bá ti wà wájú Ọlọ́run báyìí, ó gbọ́dọ̀ ti mọ̀ pé gbogbo ayé ó ti gbé kalẹ̀. Àwọn àṣìṣe àtàwọn ewu tí ń bẹ ń bẹ yìí kó ń bàjẹ́ pé àwa náà ọ̀rọ̀ wa ó di bẹ́ẹ̀. Òun náà ní Sunna TV Yorùbá fi ní Ká mọ̀ àwọn ewu yìí àtàwọn àlàyé àwọn àṣìṣe yìí ká mú wá fún wa díẹ̀díẹ̀ ká lè mọ̀ pé àwa náà ń ṣiṣẹ́ o. Sọ̀hábà yẹn yájú ni o. Sọ̀hábà yẹn Ọlọ́run ló fún wa ní o. Àwa náà lé ní à ń ṣe jọ à ń ṣe sọ̀hábà yìí lọ. Kọ́nà mọ́sà tó ní kọ̀ọ̀kan wa ṣe kó jí kó ṣe òun wa ní ìhun mímọ́, òun tí ó jọ tà nẹ́bì gẹ́gẹ́ bí ànẹ́bì ṣe tọrọ ń gbé kó jọ tiwa. Abẹ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala kó mọ́sà ìsan kó wa ní ẹ̀san lóore. Ǹjẹ́ tí wọ́n bá wa ká lọ lórí àwọn àṣìṣe àti àwọn ewu tí ń bẹ ń bẹ. Hada wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba tó pa wá mùsùlùmí láṣẹ ń gbé kákírun. Wàláhì ìrun wa tá à ń kí kò fẹ́ lé nǹkan kan kún lọ́dọ̀ Ọlọ́run. Nígbà èmi ni ìmáàmù, èmi ni dàdá ní mọ́sálásí, èmi ni mo kírun títí wájú mi dúdú, ó di dúdú. Ìrun wọn ò fẹ́ lé nǹkan kan kún lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba ó rọrọ̀ kó níbi ìrun tá a fẹ́ kí. Ṣùgbọ́n ìrun gangan tá à ń kí yẹn, àwa gangan tá à ń kí ló fẹ́ ṣe láǹfààní. Wàláhì Ọlọ́run ń lò òun ní àrànṣe fún wa, ló lò lábò fún wa, ló lò ní ìkẹ́ fún wa, ló lò ní sábàbí oore tá a náà tẹ̀ lérò ló lò fún wa. Kí òun wa kó lè wúlò fún wa, ká má jẹ́ alákìídànù táwọn yẹn ń kí tó ṣe ká ní pé wọn àmọ́ ìhun tí wọ́n ń kí sí nǹkan kan. Ó yẹ kí àwọn àṣìṣe tí ń bẹ nú òun tiwa náà ká mú mélòó kan fún wa, ká lè tún ṣe, ká mọ̀ pé ewu ń bẹ lọ́hùn wa níbi wípé ìhun yìí báyìí bá a bá kí dáadáa wọ́n lè dànù, wọ́n lè má gbà lọ́dọ̀ wa o. Tàbí kí ìrun wa kó ṣe ká ní pé ẹ̀san tá a tẹ̀ ń retí, ẹ̀san náà kò lè jẹ́ pípé mọ́, torí ohun táwa náà gbé wá àgbé wá ń pípé, òun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ là ń kí. Káwa náà lè wá náà àwọn tó ṣe ká ní pé àwọn tí wọ́n ń kírun dáadáa, tí wọ́n ń kírun pẹ̀lú ìbẹ̀wò Ọlọ́run, tí wọ́n sì gbẹ̀san lọ́dọ̀ Ọlọ́run lérí ìrun. Àwọn àṣìṣe wa ó yẹ ká mà ká sì máa kátúnṣe. Wọn náà àwọn àṣìṣe tó gbalẹ̀ lọ́dọ̀ wa, àtàháwùn fil qiyami ma al-qudrati alayhi. Ẹlòmíì ní agbára àti lè dìde dúró fi kírun, lónìí kan fún òun ní chess pé wọ́n ti àdìsí kan wà tí wọ́n ti ké àdìsí kan fáwọn, wọ́n ké àdìsí kan fáwọn, ẹgbẹ́ jẹ wá, ẹgbẹ́ jẹ wá. Ọlọ́run sì fún lágbára bẹ́ẹ̀ ni lótọ́ tó dọ̀ ọ̀kan bẹ́ẹ̀ ọ̀kan náà sàhábà àárẹ̀ ń ṣe nì ló fi ṣàlàyé bá nàbí pé àti dúró náà wàhálà wà, àárẹ̀ ní ṣe. Nànàbí sọ pé salli qa'iman, dìde dúró fi kírun ni. Fa in lam tastati', tó o bá ní agbára àti lè dúró, fa qa'idan, kó jòkó kó fi kí. Ẹni tó wá ẹni tí ń lọ dúró lágbo, ẹni tí ń dúró lágbo, tí ń jó, tí ń lọ, tí ń bọ̀ ni, tí ń sáré lọ́gà, àkíkò tí ó fi dúró fi kírun fọ́lọ́run, ó ní ìjẹ́ náà ni o. Kódà ẹlòmíì ń jó, àkíkò tí wọ́n kírun bùṣe ló ní ká tó gbé òun jó, ká tó gbé ìjà fóun. Ẹ má jà tán ara wa o. Ẹni tó bá ní agbára àti lè dúró fi kírun fún Ọlọ́run, ìdúró náà ni kó kí fún Ọlọ́run o, kó má tan ara rẹ̀, àṣìṣe ní o. Wípé kankan ń ṣe mí, kankan ò sì tiẹ́, ohun tí ń ṣe ò tí ì ní odú, kó má dúró. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ìdúró ló ní ká kírun wa, qumu lillahi qanitin. Ká má fọgbọ́n sí, tó bá ń fọgbọ́n sí tẹ́lẹ̀, fọgbọ́n yẹn kó àṣìṣe ní fún ẹ, kò kírun gẹ́gẹ́ bí tẹ̀sí ní káàkiri. Àníyàn wa tá a fẹ́ fi kírun, Ọlọ́run ti mọ̀. Kò dìgbà tá a bá ti ń sọ pé nàwọ́ ètò, gbogbo ẹni tí ń sọ nàwọ́ ètò sàlátà kìnìkan kìnìkan, àṣìṣe ń lérí ìhun o, kò yọ kó o, kò yọ kó. Torí Ànábì ti kọ́ wọn sàhábà lẹ́sìn.
Inú èyí tó kọ́ wọn ní ìhun kíkí, inú ìhun kíkí ànábì kò sí nàwétù inú ẹ o. Gbogbo àwọn tá a ṣe nàwétù sọ̀láàtà kìníkà kìníkà ká yọ ọ́ kó àṣìṣe ni, kì í ṣe ìwọ̀n ànábì sallallahu alaihi wasallam là ń kí báwọn. Bákan náà, nínú àwọn àṣìṣe tí púpọ̀ wa máa ń ṣe ń gbà míì, tarku takbiratul ihram wal iktifa'u bi takbiratir ruku' inda idrak al-imam raki'an. Nígbà tí yàn fẹ́ gbìyànjú kó báraka, ìmáàmù ti ṣe Allahu akbar lẹ́ni tí ń lọ rùkú, òun ṣiṣẹ́ ń kúrò níbi àlàlákà bó ṣe fẹ́ wọlé, ọwọ́ ń sáré ń gbìyànjú ń gbìyànjú, tẹ́sí sọ pé ká má kọjá àyè, ó sà fẹ́ gbìyànjú kó báraka yẹn. Nígbà tó wà fẹ́ báraka yẹn, kò sí wàhálà, ó kọ́kọ́ ṣe takbiratul ihram, Allahu akbar àkọ́kọ́, òun ni takbiratul ihram. Lẹ́yìn náà kó tún ṣẹ̀ṣẹ̀ wá ṣe takbiratul intiqal, èyí tó fi ṣe kí ni tó fi gbé kúrò ní dúró fi lọ rùkú. Ẹlòmí ọ̀yọ̀ kan ní ó ṣe, tó bá ti jẹ́ pé àníyàn takbiratul ihram ló tàfi ń ṣe ni, Ọlọ́run nìkan ló mọ àníyàn tí ó fi ṣe. Jẹ́ pé èèyàn gbọ́dọ̀ fi takbiratul ihram, èèyàn gbọ́dọ̀ gbé jù ú lẹ̀ o. Tí èèyàn bá fẹ́ wọnú òun, tí o fẹ́ lọ bá àwọn mùsùlùmí ní rùkú ní ìtẹ̀kọ́kọ́kọ́ fún Ọlọ́run ọba, ó farabalẹ̀ ṣe takbiratul ihram. Lẹ́yìn náà kò tó wá ṣe takbir Allahu akbar tàfi ń lọ rùkú. Tó ń pẹ́ ànábì sallallahu alayhi wa sallam, ó jẹ́ ká mọ̀ pé ohun tá a fi ń ṣírun òun náà ní ìmọ́tótó. Ó wá ní wa tahrimuha at-takbir, ohun tá a fi mọ́ sọ nǹkan mí ìdèwọ̀n gbé àlè sí nǹkan kan mọ́ ju òun nǹkan ìhun lọ, òun náà ní Allahu akbar tá a fi ń wọlé. Ìgbó gbọ́dọ̀ wọnú òun kó tó ti kó lọ òkú. Gbogbo ẹni tí ò mọ wọnú òun pẹ̀lú takbiratul ihram tó wá ní òun lọ òkú, jẹ́ pé ohun tí ń sin àṣìṣe ni, kó tún bẹ̀ sí. Lẹ́yìn ká wá lọ bí àṣìṣe fi qira'ati suratul Fatiha, àwọn àṣìṣe tí ń bẹ níbi afẹ́ka suratul Fatiha. Àwa náà ti mọ erigun tá a mọ̀ ní kíkí suratul Fatiha lérí irun. Ẹlòmí ò jùlẹ̀ kò lè kí, àṣìṣe lérí irun o. Ká má lọ bí ìyapẹ́ ẹnu àwọn olùmọ̀ o, ká dúró síbi ohun tó fún wa láǹfààní, ká kà nígbà táyé bá gbà wá, ká ka suratul Fatiha wa, ká kà jẹ́ẹ́jẹ́. Suratul Fatiha tí a fẹ́ wá kà, kájọ ànábì bó ṣe máa ń kà á. Kana nabiyyu sallallahu alayhi wa sallam yatawaqqaf ala ra'si kulli aya. Aya kọ̀ọ̀kan ní suratul Fatiha ànábì máa ń dúró mbẹ̀ ni o. Tó bá ní AlhamduliLlahi rabbil alamin, ànábì ó dúró. Arrahman arrahim ló dúró. Ayọ̀ kọ̀ọ̀kan ní ọmọ ka suratul Fatiha. Ní gbogbo oore tí ànábì ní ń bẹnu suratul Fatiha ló fi jẹ́ tẹ̀ntì ń kà. Àmọ́ èèyàn fẹ́ kírun, ó sọ suratul Fatiha ó pín sí méjì ní jà, kò wọlé o, àṣìṣe ni o. Ó gbé suratul Fatiha lẹ́ẹ̀kan ní AlhamduliLlahi rabbil alamin arrahman arrahim Maliki yawmiddin, ó bẹ̀ sí ká lọ bẹ́ẹ̀ tí ó máa sinmi, àṣìṣe ni. Ànábì sallallahu alayhi wa sallam ìmọ̀ ká lẹ́yọ kọ̀ọ̀kan ní máa ka suratul Fatiha. Bẹ́ẹ̀ náà ló yẹ káwọn náà ká máa ká. Ká má sọ pọ̀ o, ká ṣe gẹ́gẹ́ bí tá ànábì ṣe máa ń wí, òun ló fi dáa fún wa. Suratul Fatiha tí a fẹ́ wá kà, ká máa jẹ́ káwọn Suratul Fatiha wa, ká máa jẹ́ kí wọ́n máa jọra wọn. Wọ́n fẹ́ kí ìrun al-Isha alápèjúwe, bó ṣe ka Suratul Fatiha ní rákà àkọ́kọ́, ó farabalẹ̀ díẹ̀. Rákà kejì ìfarabalẹ̀ náà àrímá, ẹ̀gbọ́n wọ wálẹ̀ díẹ̀. Nígbà tó wá fi mọ́ ka Suratul Fatiha jẹ́jẹ́ nísìn, kódà ẹlòmí ò tẹ́ ẹ̀ tí ì débi Ar-Rahman Ar-Rahim, òun ti ní sùjú, ó ti ní rùkú ya, ó ti parí tiẹ̀ tipẹ́. Òun kan náà ló sì ká sókè tẹ́lẹ̀ lámọ́ òdiwọ̀n ìṣẹ́jú kàbí aya ìṣẹ́jú tó fi kà ńgbà tó ń kà sókè. Àmọ́ ńgbà tó fẹ́ ka Suratul Fatiha jẹ́jẹ́ nísìn, àwa ń rí pé ṣé kìí ṣe èyí tí ó kà tẹ́lẹ̀ náà tá a gbọ́, ṣé kìí ṣe òun náà ló tún kà nísìn ni? Àwọn jàmáà ẹ já wo bẹ̀ dáadáa o, nǹkan ń ṣe wá ń bẹ̀ o.
Ìyẹn kan náà ní fẹ́ kí rákà mẹ́rin, àmọ́ àwọn fatiha mẹ́rin wọn yìí ṣe kankan náà. Ṣé fatiha lẹ́yìn wọn máa ń yàtọ̀ síra wọn ni? Tóbi fatiha ọ̀kan tí wọ́n sọ̀kalẹ̀ fún ànábì náà, òun náà lè fẹ́ kà ní rákà kọ̀ọ̀kan mẹ́rin, jẹ́ kí wọ́n jọra wọn. Bó ṣe kà á lákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ náà ni kò tíráyì kò kà á lékejì. Àkíkò tó bá fẹ́ wá kà á jẹ́jẹ́ yẹn, jẹ́ káwọn mùsùlùmí tó wà lẹ́yìn, jẹ́ káwọn náà lè ka suratul Fatiha. Al-Imam kọ́lọ̀ bá ní kẹ́yìn o, ẹ dákun, ẹ jẹ́ káwọn àwọn jàmáà tí ń bẹ lẹ́yìn, ẹ jẹ́ kí wọ́n lè ka suratul Fatiha. Abẹ́yìn Ọlọ́run bá wa san yín lẹ́san rí. Ẹ̀yẹn níwájú wa tẹ́ ń fi wá fi jọ́sìn, ẹ jẹ́ káwọn jàmáà lè rí suratul Fatiha, ẹ jẹ́ lè rí kalẹ̀ yín yín. Bẹ́ẹ̀ ṣe ka èyí tẹ́ gbóhùn sókè yín náà, èyí tẹ́ fẹ́ kà gẹ́gẹ́ náà, ẹ jẹ́ kó jọra wọn díẹ̀. Torí Fatiha Nabi sallallahu alaihi wasallam kì í yàtọ̀ síra wọn, ọ̀kan ṣoṣo náà ni. Ẹ jẹ́ kí wọn Fatiha wa, ẹ jẹ́ kó jọra, kó máa jọra wọn yẹn. Wàláhì ó kù díẹ̀ káàtó, àṣìṣe ni. Ẹ jẹ́ ká ṣiṣẹ́. Nínú àwọn àṣìṣe tí ń bẹnu Suratul Fatiha, a máa ń ka ni o. Àwọn ibi tá a máa ń gbéhùn sókè, à ń gbé à ń gbọ́ yẹn sì ń kà, àmọ́ àwọn ibi tá a máa ń gbóhùn sílẹ̀, ẹlòmíì ò yí ka Suratul Fatiha o. Kì í ka ẹni tó fẹ́ ka nǹkan àmọ́ bẹ́ẹ̀ sì ń kà, kó mọ̀ ká, kó mọ̀ yẹnu po ní o. Bí ń pé ó mọ̀ ṣáì bó ṣe ń ka sókè yẹn, a fẹ́ gbóhùn ẹni, àmọ́ bó ṣe ń yí ẹnu náà, bẹ́ẹ̀ náà ló mọ̀ yí ńgbà tó bá ń ka gẹ́gẹ́, ó mọ̀ yẹnu, ó mọ̀ yẹnu ẹ bó ṣe ń aráàfin náà mọ̀ jáde, ohun ní àfẹ́ gbọ́, àmọ́ aráàfin ó mọ̀ jáde. Ẹlòmíì nígbà tó bá fẹ́ ka Suratul Fatiha jẹ́jẹ́ yẹn, wọ́n ń dúró ẹ̀ báyìí ni, ó dúró ni, ó ká nǹkan kan, ó dúró lásán ni o, àṣìṣe ni o. Ẹnu ẹ gbọ́dọ̀ máa yípo. Ìyàtọ̀ ń bẹnu kíyàn ka lẹ́tí silencieux pẹ̀lú kíyàn ka lẹ́tí kọ́ni ṣe lẹ́tí o, kì í ṣe lẹ́tí pé mò ń fojú ka o. Ó gbọ́dọ̀ máa jẹ́ káràfin máa jáde níbi tó gbé ń jáde ni o. Bí ò jẹ́ bẹ́ẹ̀, rákà ẹlẹ́kẹ̀ẹ́tẹ́, rákà ẹlẹ́kẹ̀ẹ́rin yẹn kì í ṣe rákà o. Tó ń gbọ́ gbọ́dọ̀ ka Suratul Fatiha, wọ́n ní kò ká kò má gbóhùn sókè ni. Ìyàtọ̀ ń bẹnu káka ká gbóhùn sókè àti káka káka jẹ́jẹ́, àmọ́ méjèèjì kíkà ni. Ó gbọ́dọ̀ máa yẹnu po, ó máa yẹnu po láti alhamdulillahi rabbil alamin títí délé. Àwọn mọ̀ wípé ẹnu ẹ̀ ń yí, àwọn aráàfin náà ń jáde, òun ni kíkà o. Àṣìṣe ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Suratul Fatiha yẹn tàbá ní ká máa lọ bẹ̀ nìkan, àṣìṣe ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Àwọn akátó àmọ́ wa ní àràfin kọ̀ọ̀kan ní pípé. Ẹ̀dá kò torí Ọlọ́run ká wọlé kéwú Suratul Fatiha o. Bá àtẹ̀rílé kéwú mi wọ̀, ká jẹ́ ká ka àwọn Suratul Fatiha wa ká kà á, kó má jẹ́ Fatiha ló ń ka o. Èyí tọ́lọ́run sọ̀kalẹ̀ fún Ànábì ní kó ka o, kọ́lọ́run lè gbà ní ìjọsìn ní lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, tí a bá wá kó níbi tá a bá da dúró síbi kíka Suratul Fatiha àti súrà tí ó bá tẹ̀lé. Ibi rùkú nísìn, àwọn àṣìṣe díẹ̀díẹ̀ torí àkíkò, ká jẹ́ kí rùkú wa ká jẹ́ kó jọ rùkú. Tí nǹkan kan bá ṣe wá, ká kọ́ rùkú bá ṣe má ṣe rùkú, ká má gbé sókè, àbí kẹ́yìn náà kó ga jù, àbí ká wá tún lọlẹ̀ pátápátá, ká máa wọlé ńlẹ̀ báyìí, ká máa tẹ́rí ká dérí kodò lọ, ká jẹ́ kó wà ní dọ́gbadọ́gba. Gẹ́gẹ́ bí ti àṣẹ lọ́dọ̀ Anabi sàlám tó ń pín wọn nígbà tó bá ṣe rùkú ẹ̀ pé Anabi sàlám kì í sábà gbé rí ẹ̀ lọlẹ̀, kì í ṣe gbé eré náà wọn ló tẹ́ lólẹ̀ jù. Bákan náà ẹ̀yìn ẹ̀ náà kì í ṣe gbé ó fẹ́ wọn náà ló wà dọ́gbadọ́gba báyìí. Ìpè kákọ́ káwọn náà ká mọ rùkú ṣe, táwọn yẹn bá rí wa ní rùkú kan gbé ah rùkú lèyí táwọn yẹn wà yìí. Tí a bá sì fẹ́ kúrò ní rùkú, tá a fẹ́ padà sí ìdúró, ewu ń bẹ lọ́hùn wa o, ká nípa dìde dúró dáadáa o, ká má gba rùkú yẹn fi bọ́ sí sùjúdù, a gbọ́dọ̀ dìde dúró tá a sì ní ìfarabalẹ̀. Ah mọ́dàlá mọ́mú yìí farabalẹ̀ fi kírun fún wa. Bẹ́ẹ̀ ni ìwọ náà wọ́n nìkan ló ń kírun ní ìfarabalẹ̀, kó farabalẹ̀ tó bá kúrò ní rùkú kó dúró dáadáa lórí ohun tí arílọ́dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam. Èyí tó ń pé hatta ta'tadila qa'iman, títí ló fi dúró dáadáa, òun ni Ànábì sallallahu alayhi wa sallam ní sábà máa ṣe. Èyí kódà hadith Aisha, òun náà ó sọ síbẹ̀ wípé tí Ànábì sallallahu alayhi wa sallam bá kúrò ní rùkú báyìí, Ànábì ò lọ sùjúdù bẹ́ẹ̀ o, lam yasjud hatta yastawiya a'dha, títí ló fi dìde dúró báyìí. Ìwé Ànábì ò gba rùkú fi lọ sùjúdù, ló dìde dúró, ló dúró dáadáa náà, Gbogbo àwọn oríkèéríkèé náà ló padà síbẹ̀. Ibi sùjúdù tàbí wọ́n ṣe, ká má jẹ́ ká ṣe sùjúdù wa pẹ̀lú àwọn àṣìṣe. Wọ́n ní ká ṣe sùjúdù lórí erigun méje. Àwọn egun méje náà kan wà lórílẹ̀. Ẹ dákun, ká jẹ́ kó wà nílẹ̀ o. Pàtàkì náà àwọn ọmọ níka ọ̀sẹ̀ wa ń ká jẹ́ kó wà ilẹ̀ ńlẹ̀ ní kí mẹ́wàá kó wà ńlẹ̀ ńlẹ̀ báyìí. Ẹlòmíì ò gbẹ́sẹ̀ sókè ni, tàbí ló gbẹ́sẹ̀ kan sí ẹsẹ̀ kan. Oríṣiríṣi àwọn fọ́múlà lẹ́mọ̀ rí nígbà táwọn èèyàn wà ní sùjúdù. Tí méjèèjì sì gbọ́dọ̀ àwọn ọmọ níka náà wọ́n gbọ́dọ̀ wà báyìí, wọ́n wà lórí ilẹ̀ báyìí, táwọn sì kọjú mọ́ kíbílà báyìí. Bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ wà nígbà tí a bá wà ní sùjúdù. Sùjúdù wa a gbọ́dọ̀ sì jẹ́ kí wájú wa àti imú wa kó kalẹ̀. Ìbáà jẹ́ ilẹ̀ ńlẹ̀ ló kírun, Ọlọ́run ló ní ẹ́. Inú ilẹ̀ ńlẹ̀ náà ló ti kó o padà síbẹ̀. Kírun bùṣe kó wá lọ tún wájú ẹ kó tún fọ̀. Kò sí nǹkan kan, kò díẹ̀ kù, àti inú ilẹ̀ náà ni wọ́n ti dá wa. Kó wá ní àá ní àwọn òkúta, àwọn ìpùsí ẹ̀kan wà mọ́ṣáláṣí náà, kàbí àwọn yèpẹ̀ kéèké kan wà mẹ́ẹ̀ẹ́dọ́kan, èmi erí mi ò lè kalẹ̀ bẹ́ẹ̀, wọ́n á ń fọgbọ́n sí i. Láà, Ọlọ́run ló fẹ́ kírun fún. Jẹ́ kí ẹ̀ kalẹ̀, wájú àti mú ẹjọ́ kalẹ̀. Ẹlòmíì eré ó kalẹ̀, wájú ò lè jẹ́ kí ibu mú ẹ̀ báyìí pẹ̀lú eré ẹ̀ báyìí jọ́ kalẹ̀. Òun náà ni ohun tí ẹ̀sìn wa fẹ́ níbi ọ̀rọ̀ ọ̀run wa. Ibi sùjúdù wa, ẹlòmíì gbogbo ẹ̀ ni ó dà kalẹ̀ sílẹ̀ lè báyìí, ló nà ni gbogbo apá báyìí, gbogbo bí gbogbo ẹ̀ ni ó gbé kalẹ̀ jàbá. Láà, ọwọ́ wa méjèèjì ló fẹ́ kalẹ̀. Àwọn oríkún yìí báyìí, oríkún wa méjèèjì òun ò fẹ́ kalẹ̀ ńlẹ̀ o. Á gbọ́wọ́ méjèèjì, àwọn oríkún yẹn ó wà ń dùn wọn fẹ́ kalẹ̀ ńlẹ̀. Má na gbogbo ẹ̀ sílẹ̀ ńlẹ̀. Torí ànábì sallallahu alayhi wa sallam, ànábì ní àṣìṣe ni kí a máa nàwọ́ ni gẹ́gẹ́ bí tá a já ṣe máa ń nà. Kì í ṣe ohun tí mùsùlùmí gbọ́dọ̀ máa ṣe. Ẹlòmíì bá wà ní rùkú, bá wà ní sujud, kàbí tó bá wà ní rùkú, àwọn àdúrà tí wọ́n máa ń ṣe ń bẹ̀ kò máa. Báwo ni wàá ṣe é gbà? Kò fẹ́ kọ́. Ó di sọ àbí ànábì ló sọ fún ànábì pé òun ò máa òun kánábì kọ́ òun, òun ò fẹ́ jẹ́wọ́. Sìsìsì náà máa ń gbọ́ lẹ́gbẹ̀ẹ́. Kí ni wọ́n ń kà? Òun náà sáà ń wí nǹkan kan náà ni. Àṣìṣe ni fún ẹ. Ìyàn kankan ò mú nǹkan kan wá, gbogbo ẹ̀ náà a máa ń kọ́ ni, ìgbìyànjú ni. Walladhina jahadu fina, gbogbo àwọn tó bá gbìyànjú nítorí tàwa Ọlọ́run, lanahdiyannahum subulana. Àwọn Ọlọ́run á fi wọn fi lé náà. Á fi wọn fi lé náà. Ìjẹ́ gba gbìyànjú ṣe gbìyànjú fi kún. Ibi tó bá kù sí, jẹ́ kí wọ́n kún ẹ, kí wọ́n náà kó ṣe kí ni, kò má. Káwá ní ìfarabalẹ̀ ní sùjúdù wa. Ká má ṣe ní kán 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 lẹ́ẹ̀kan náà. Àwọn nǹkan bẹ náà àkíkò kẹta àwọn yẹn ṣe máa kí, àwọn yóò tó máa kó nbì kan lọ síbẹ̀ nígbà wọn fẹ́ lọ kí. Wọ́n ní aago 7:30 la máa ń bẹ̀rẹ̀, pẹ̀lú aago ti pẹ́ jù, mọ́ dis, mẹ́tẹ́ mọ́ dis àti parí ẹ̀. Ìhun tó ṣe kẹ́ nígbà wa náà gẹ́gẹ́ mọ̀ wípé ó ní ohun táwọn alọ́bẹ̀. Ọlọ́npẹ́ ìhun náà ò ní àlàáfíà làánà fi ń lọ́bẹ̀. Ọlọ́npẹ́ ohun tí ń jẹ́ ìfarabalẹ̀ rí ìhun, àwa náà mọ̀ wípé kò sí mẹ́ la fi ń lọ́bẹ̀. Àní kí yẹn ṣe àṣejù o, àmọ́ ìfarabalẹ̀ díẹ̀ náà a gbọ́dọ̀ ṣàfẹ́kù ẹ̀ ní sùjúdù wa. Ó lọ sùjúdù forí kalẹ̀. Àwọn èèyàn ò tí ì máa gbórí kalẹ̀, wọn tí ì máa sọ subhana rabbiyal a'la, wọn tí ì máa sọ yọ̀ká. Ó tún gbé dìde lẹ́ẹ̀kan náà. Wọ́n gbọ́dọ̀ jẹ́ káwọn yẹn kí wọ́n ṣe sùjúdù wọn dáadáa. Àṣìṣe ní lórí ìrun wa, ká tún gbogbo ẹ̀ ṣe dáadáa. Tá bá lọ síbi ìjókòó, nínú àwọn àṣìṣe tó wà níbi ìjókòó wa, káwa náà ká mọ̀. Àṣìṣe fẹ́ni tí ń kírun tí ò mọ báwo la ṣe máa ń jókòó lérí ìrun gbà. Torí Ànábì sallallahu alayhi wa sallam ó kọ́ wọn sàhábà ní ìjókòó ìrun, ó kírun lójú wọn, ó sì ṣàlàyé bá a ṣe ń jókòó lérí ìrun, àyè báyìí báyìí lè ṣe máa jókòó. Tí ẹ bá fẹ́ sálámà báyìí lẹ́ jókòó, tó bá jẹ́ ìrun báyìí. Débi pé àwọn sàhábà ridwanullahi alayhim tí wọ́n bá ti rí Ànábì ní jókòó lérí ìrun báyìí lásán, wọ́n ti mọ̀ pé ah, Ànábì ti bá wọn débi báyìí. Pàtàkì lọ níbi pé ó kí méjì tàbí ó kí mẹ́rin tàbí ó kí mẹ́ta ní Magrib. Torí ìjókòó lásán ìtì máa ń júwe òǹkà àrákà tí Ànábì bá ṣe kíni tó bá kí. Ǹjẹ́ níbi ìjókòó, wọ́n ní ká jókòó láàrin sùjúdù méjì ni o. Wọ́n ní ká ṣe ní lérí àwọn lẹ́ẹ̀kan náà. Wọ́n ní sùjúdù méjì papọ̀ o.
Gbogbo ẹni tó bá ń ṣe sùjúdù méjì papọ̀, àṣìṣe ni lérí irun. Sùjúdù yìí ṣe méjì papọ̀ lẹ́ẹ̀kan náà. A ṣe sùjúdù, a jókòó náà hatta tatma'inna jalisan, títí wọn náà fi ń pé o jókòó. Lẹ́yìn náà ó tún wá ṣe sùjúdù ẹlẹ́kejì. Jẹ́ gbogbo ẹni tó fẹ́ kírun tó ti ń ṣe sùjúdù méjì tóun náà ń gbóhùn òjókòó lákọ̀ọ́kọ́ dáadáa, jẹ́ àṣìṣe ti wà ń bẹ̀, ewu ti wà lérí irun tí à ń kí. Ìjókòó tá a fẹ́ wá kí jókòó lérí irun, alla tukhalifa an-nabiyya sallallahu alayhi wa sallam fi hay'ati julusik. Ó gbọ́dọ̀ ìyapa annabi sallallahu alayhi wa sallam níbi ìjókòó tó fẹ́ jókòó lérí irun. Láfi ní bá nàbí bá ń kírun, ìjókòó iftirash máa ń jókòó sérí ẹsẹ̀ òsì, eré ẹ̀ ló máa jókòó sí, eré ẹ̀ ló máa jókòó sí títí ní ó fi kíráká méjì. Tó bá jẹ́ kíráká méjì, ó bá jẹ́ èèwọ̀n ráká méjì lẹ́fi sálámà ni, èrí bẹ́ẹ̀ náà bó ṣe wà yẹn náà kó jókòó sérí ẹsẹ̀ òsì ẹ̀, kó fi ọmú díẹ̀ fi jókòó sérí ẹsẹ̀ òsì ẹ̀, èrí bẹ́ẹ̀ náà ni ó wà ní ó fi sálámà tó bá jẹ́ pé èèwọ̀n ráká méjì ni. Àmọ́ tó bá jẹ́ oníráká mẹ́ta ni, kàbó ó jẹ́ oníráká mẹ́rin, tó bá jókòó tá a máa ń jókòó àkọ́kọ́ yẹn, tó bá dìde nígbà tó bá fẹ́ sálámà, tàwárùkà ni ó jókòó, ẹ̀pẹ́ ní ó jókòó sílẹ̀ ńlẹ̀ lásán, ọmú díẹ̀ yẹn eré ilẹ̀ ńlẹ̀ ni ó wà, ẹsẹ̀ tó bá ṣe máa ń ṣe ni ó sì ṣe ẹsẹ̀ tó bá ṣe máa ń ṣe. Ibi à ń lọ ń bẹ̀ ni pé gbogbo àwọn ìjókòó tá a máa ń jókòó ní ìjókòó ajá, àwọn ìjókòó tó yára pé kò mú sẹ́ǹsì wá lérí irun, ìyẹn jókòó ó kásẹ̀ méjì pọ̀ báyìí, ẹlẹ́mí ò yàtà gbàgàdà ó jókòó sílẹ̀ lẹ̀ pàbà lérí irun, gbogbo àwọn ìjókòó yẹn kò wọlé. Súnmọ́ ẹni tó jẹ́ ẹlẹ́sìn, ìmáàmù àdúgbò ẹ, ẹni tó jẹ́ pé ẹjọ́ mara yín ní ustazi ẹ, kàbí ọmọ ẹ náà ni, kàbí ẹ̀gbọ́n ẹ náà ni, tó mọ̀ lérí ìjókòó irun, kó ṣàlàyé bá a ṣe ń jókòó lérí irun, kó ṣàlàyé ẹ̀ fún ẹ. Mọ́ sí ìjókòó jókòó lérí irun o, torí pé anabi sallallahu alayhi wa sallam ó ti fún wa ní àwọn àlàyé lórí gbogbo rẹ̀. Ayọ́mọ ìyá mi ọ̀wọ́n jùlọ níbi pé àfẹwà ká àtàyà, kádàkùn ká màtàyà, orin kọ́ la fi ń ṣàtàyà o, àtàyà tó lè la òun kọ́ ni o, màtáyà kò mọ̀ dáadáa mọ́lọ̀kùnrin lérí irun, màtáyà kò mọ̀ dáadáa, kò ká fáwọn yẹn kí wọ́n gbọ́n pé àtàyà tàṣáhùd gangan náà ní káyì, kò mọ̀, kó o sì mọ̀ báwo là ń sọwọ́ gbà nígbà tá a bá ń ṣàtàyà, kò mọ̀ bá a ṣe ń sọwọ́ gbà, àwọn tó mọ̀ ìhun kí dáadáa lẹ́gbẹ̀ẹ́ bí wọ́n ń pé báwo là ń sọwọ́ gbà, kó bá a ṣe júwẹ̀ nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó kọjá, kó wọ́n náà kó sí gẹ́gẹ́ bá a ṣe máa ṣe. Àkíkò tó bá fẹ́ wá sálámà, bá a ṣe máa sálámà kó má kó sálámà sọ́tún, kó sì sálámà sósì. Ó sì gbọ́ àmọ́ nàngà nígbà tó fẹ́ sálámà, ẹlòmíì nígbà tó fẹ́ sálámà ló tó kọ́kọ́ nàngà kaná, kódà ẹ bá ka sọ́tùl Fátíhà lẹ́gbẹ̀ẹ́ ẹlòmíì báyìí ní kó tó ṣe Àmínà, ló kọ́kọ́ ló gbé àìsókè kaná kó tó ṣe Àmínà. Gbogbo èyí ni nínú àwọn àṣìṣe ni. A gbọ́dọ̀ mọ àwọn nǹkan tí ó jẹ́ nǹkan tí ẹ̀sìn ọ̀gbá wọlé, àbí kí àwọn lérí irun kó máa jalè lérí irun, aliltifat yaminan shimalan, eré irun ló wà. Wọ́n sì sọ fún ẹni tí ń kírun oníbi tí máa ń wò títí lè fún bá wọn ẹ lọ, ó bá dàkíkò tó fẹ́ sálámà ní ó wàá wo bó ṣe ń ṣe, bó ṣe fọwọ́ fi jẹ́rìí pé kò sí ọba àkàyà fi Ọlọ́run. Òun gbogbo ẹni tó bá wọ mọ́sálásí fẹ́ mọ̀, bí ẹ̀ka bá wọ mọ́sálásí bẹ́ẹ̀ ló wọ̀ tún díẹ̀ ló tún padà, bí ẹ̀ka bá tó wọ báyìí ló tún wọ̀ tún díẹ̀ ló tún padà, bẹ́ẹ̀ náà ni ó máa wòkè, ni ó máa wòkè. Ẹni tí ń kírun yìí wòkè, ibi tó fẹ́ kírun, ibi tó fẹ́ sùjádà sílẹ̀ ni kò máa wò, ìmáa wọ̀ tún máa wò sí, máa wo òkè gbogbo ẹ̀yẹn kò sí lérí irun o. Àṣìṣe ni ó yẹ kí ká ṣọ́ púpọ̀. Ẹlòmíì wà lérí irun ló tún máa tàka, ló máa tàka kà kà kà, ló máa ní òun fẹ́ gbọ́ ka, ló máa tàka lérí irun. Ẹlòmíì fìlà ni ó máa dé, ni ó máa tún ṣe. Ẹlòmíì ló máa tún, ló máa aṣọ náà ni ó máa gbé, agbádá ni ó máa jù lẹ́mẹ̀wá lérí irun. Gbogbo èyí nìkí ṣe àwọn àṣìṣe ló jẹ́ fún gbogbo kírun kírun. Gbogbo ẹni tó bá sì wá ń kírun yìí kó mọ̀ pé òun kírun yìí fún ta ni ọba wa Allah. Ó yẹ kó mọ̀ bá a ṣe ń kígbà, kó lè mọ̀ pé ohun tó a bá fẹ́ fi ṣe ìjọsìn fún Ọlọ́run, A máa ń wádìí ẹ̀, a sì máa ń ṣe gẹ́gẹ́ bí tí ọba wa Allah bó ṣe ṣàlàyé fún anabi sallallahu alayhi wa sallam, bí tí anabi ṣe ṣàlàyé fún wọn sahaba ridwanullahi alayhim, bẹ́ẹ̀ náà ni ẹni tó fẹ́ kírun ló ṣe kírun fún Ọlọ́run. Jàmáà wa, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin ọmọ mi, ìrun ṣe kókó o. Gbogbo ohun tá a bá máa kí ń bẹ̀, ẹ jẹ́ ká lọ tún ṣe o. Ká má kírun àbọ̀ fún Ọlọ́run, ká má kírun bá a ṣe fẹ́. Ìrun ó ní bá a ṣe ń dúró gbà ká mà, bá a ṣe ń ṣe rùkú ká wá díẹ̀, bá a ṣe ń ṣe sùjúd ká wá díẹ̀, bá a ṣe ń jókòó gbà ká wá díẹ̀. Gbogbo àwọn azkar, àwọn àdúrà, àwọn pẹ́pẹ́ fún tá a máa ń ṣe láyè kọ̀ọ̀kan ká wá díẹ̀ ká máa. Òun ní jẹ́ à ń jẹ́ kírun kírun. Gbogbo nǹkan tó wá jẹ́ nǹkan tí àìṣe lérí ìrun ká wá díẹ̀ ká máa, káwọn ẹ̀kọ́ ká mọ́ bá wà nú àwọn tó ṣe ká ní pé ìrun la ní àkókí nǹkan míì ní ṣe síwájú Ọlọ́run. Abẹ́ ọbẹ̀ wa subhanahu wa ta'ala an yataqabbala minna salatana wa qiyamana wa ruku'ana wa sujudana wa jami'a ta'atina innahu waliyyu dhalika wal qadiru alayhi. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
لا إله إلا.